Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run, ọba tó tún mú wa rí ìmọ́lẹ̀ ọjọ́ òní láyọ̀ àtàláfíà. Òní tí í ṣe ọjọ́bọ̀, ọjọ́ keje nínú oṣù kẹsàn-án ọdún 2023. Ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, àwa yìn yín lógo torí pé ìmọ́lẹ̀ ọjọ́ òní ó mọ́lẹ̀ fún wa. À ń lọ láti jíròrò nínú ọ̀rọ̀ yín. Olúwa, ẹ là wá lójú ẹ̀mí.
Àmín.
Ẹ jẹ́ kí òye ọ̀rọ̀ yín kó yé àwọn ènìyàn yín.
Àmín.
Oore ọ̀fẹ́ àti jẹ́ olùṣe rẹ̀, ẹ yọ̀ǹda fún gbogbo wa.
Àmín.
Èyí la bẹ̀bẹ̀ tí a sì tọrọ fún ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ètò yìí ń wá láti Diocese Ọ̀ṣun, ètò tí a pè ní Orísun Ojoojúmọ́, níbi tí a ti ń jọ ń jíròrò lórí ọ̀rọ̀ Ọlọ́run. Ibi kíkà wa lónìí ó ní Episteli Paul Aposteli kínní sí àwọn ará Kọ́ríńtì, orí 11, a bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 18.
Nítorí lọ́nà kínní, mo gbọ́ pé nígbà tí ẹ̀yin péjọ ní ìjọ, ìyapa ń bẹ láàrin yín. Mo sì gbà gbọ́ ní apá kan, nítorí pé kò lè ṣe kí ó má sí àdámọ̀ pẹ̀lú láàrin yín, kí àwọn tí ó dájú láàrin yín bá lè farahàn. Nítorí náà, nígbà tí ẹ̀yin bá péjọ sí ibi kan náà, kì í ṣe láti jẹ oúnjẹ Olúwa. Nítorí pé nígbà tí ẹ̀yin bá ń jẹun, olúkúlùkù ń kọ́ ń jẹ oúnjẹ tirẹ̀, ebi a sì máa pa ẹnìkan, ọtí a sì máa pa ẹnìkejì. Kí á ní ẹ̀yin kò lè ní ilé níbi tí ẹ máa jẹ tí ẹ sì máa mu, tàbí ẹ̀yin ń gan ìjọ Ọlọ́run, ẹ̀yin sì ń dojú ti àwọn tí kò ní. Kí ni èmi ó wí fún yín? Èmi ó ha yìn yín nínú èyí? Èmi kò yìn yín.
Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run.
Àkòrí ọ̀rọ̀ Ọlọ́run fún wa ní òwúrọ̀ yìí ni aburú tí a ń pè ní ìpínyà. Aburú tí a ń pè ní ìpínyà. Ọ̀kan lára ìdí tí Paul fi kọ̀wé sí àwọn ará Kọ́ríńtì ni pé ó gbọ́ ìròyìn kan pé ọ̀pọ̀ nǹkan ni kò dúró re nínú ìjọ Kọ́ríńtì mọ́, èyí tí ìyapa jẹ́ ọ̀kan lára wọn. Nínú ibi kíkà wa ti òní, ó tẹ̀síwájú láti tọ́ka sí àwọn àìṣedédé mìíràn tí ó gbọ́dọ̀ ti fẹsẹ̀ múlẹ̀, nítorí pé olúkúlùkù ti yà sí ọ̀nà tirẹ̀. Ṣáájú nínú lẹ́tà náà, ó ṣàkíyèsí pé àwọn kan rí ara wọn gẹ́gẹ́ bí ẹni tí ó jẹ́ ti Paul, nígbà tí àwọn mìíràn jẹ́ ti Àpólò. Nítorí aburú tí a ń pè ní ìpínyà yìí, a rí àwọn ẹ̀kọ́ èké láàrin wọn láìsí ìkóraẹni níjàánu, bẹ́ẹ̀ sì ni wọ́n ń lo oúnjẹ alẹ́ Olúwa lọ́nà tí kò tọ́. Èyí ló fa àìsàn àti ikú àwọn ọmọ ìjọ kan. Kristi gba àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ níyànjú pé kí wọ́n wà ní ìṣọ̀kan, nítorí èyí ni agbára wọn láti ṣẹ́gun ayé fún Ọlọ́run. Ọ̀rọ̀ ìyànjú yìí kan náà wà fún àwọn ènìyàn Ọlọ́run lónìí láti kọjú àwọn ìgbógun ọ̀tá àti àwọn aṣojú rẹ̀ láti pín wa níyà kí a sì tako ètò Ọlọ́run nínú ìjọ rẹ̀. Àwọn kan ti jọ̀wọ́ ara wọn fún èṣù gẹ́gẹ́ bí ìránṣẹ́ láti dá ìpínyà sílẹ̀ nínú ìjọ. Irú àwọn bẹ́ẹ̀ gbọ́dọ̀ ronúpìwàdà lónìí kí wọ́n lè bọ́ lọ́wọ́ ìbínú Ọlọ́run. Ará nínú Olúwa, ọ̀rọ̀ kan jẹ́ kó yé wa wípé ilé tó bá yapa sí ara rẹ̀ kì yóò di òdúró. Ohun tí Paul Apostoli rí láàrin ìjọ Kọ́ríńtì ni wípé olúkálùkù ti yapa sí ọ̀nà rẹ̀. Èmi ò jù ọ́, ìwọ ò jù mí, èmi ni ti Paul, èmi ni tàposteli. Ó wà láàrin wọn. Ohun tí ó yẹ kó jẹ́ ohun tí Ọlọ́run fètò sílẹ̀ fún wa pé ká wà ní ìṣọ̀kan, ká lè ráyè kọjú sí èṣù àti àwọn ọmọ ogun rẹ̀, àwọn ènìyàn ti fi sílẹ̀. Àwọn èèyàn ti fi sílẹ̀. Ìmọ̀ tara ẹni nìkan ti gba ọkàn ọ̀pọ̀lọpọ̀. Olúkálùkù fẹ́ lo agbára lórí ẹnìkejì rẹ̀. Nínú ìjọ lónìí, ọ̀pọ̀lọpọ̀ ló wà ní ipò kan tàbí òmíràn tó jẹ́ wípé tẹ́ ẹ̀ bá ti gbọ́ ohun tí mo sọ, kò sí ẹni tó lè ṣe é ṣe mọ́. Ó wà nínú ìgbìmọ̀ kan, olórí ìjọ sọ wípé ẹ jẹ́ ká ṣe báyìí, ìwọ ní ohun táwa sọ nínú ìgbìmọ̀ wa, òun náà ló gbọ́dọ̀ dúró. Ìmọ̀ràn ẹlòmíràn kò nítumọ̀ sí wa. Ẹlòmíràn á tún lọ débi wípé Wọ́n á lọ máa bá àwọn ẹlòmíràn pé tó bá ti dọ̀la, tá a bá ti dé pàdé o, ẹ mọ́ gbọ́n tí lágbájá bá sọ o, ẹ mọ́ gbọ́n tí lágbájá bá sọ o. Ìyapa ti wà nínú ìjọ, ó mú kí Sátánì kó ráàyè wọnú ìjọ, kí ìjọ sì bẹ̀rẹ̀ sí máa fọ́nká. Ó sì Sátánì wá gbilẹ̀, ó ń ṣe ohun tó wù. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ náà ni nínú ìdílé, tí aya àti ọkọ, tí ìpínyà bá ti wà, irú ilé bẹ́ẹ̀ ò kì í dúró. Irú ìdílé bẹ́ẹ̀ ló máa ń pèsè ọmọ burúkú sí àwùjọ. Àlùfáà, kí lẹ rò pé a lè ṣe kí ìpínyà kó má wọnú ìjọ tàbí inú ẹbí?
Nípa bíbá wa sọ̀rọ̀ Ọlọ́run àti gbígba níyànjú nípa ohun tí Bíbélì wí. Torí pé ìṣọ̀kan tí Ọlọ́run fẹ́ yìí, ó fẹ́ kí ó jẹ́ pé tá a bá ti ń gbàdúrà kádùá ó máa gbà, yóò mú ní la pè ní ìṣọ̀kan. Tí a bá wo Genesis orí 11, ó ní nígbà tí èdè wọn ṣọ̀kan, ó ní wọ́n fẹ́ kọ́ tó wà náà dé ọ̀run. So nínú ìṣọ̀kan, ayọ̀ ń bẹ níbẹ̀, ìrẹ́pọ̀, àlàáfíà, ìfọ̀kànbalẹ̀, àwùjọ wa gan ní ìtẹ̀síwájú. Ṣùgbọ́n tí a bá ti lè kùnà nípa ìṣọ̀kan, gbódò ń sọ ni, wàhálà ni àti rúkèrúdò. So ará nínú Olúwa, a fẹ́ rọ̀ wá ní òwúrọ̀ wípé ẹ jẹ́ ká rí ohun tá a pè ní ìpínyà, ó lòdì sí ìfẹ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀ nípa pé ká ní ìfẹ́, ká sì dáríjì ara wa, torí pé kò ní ṣeé ṣe ká má ṣẹra wa, ṣùgbọ́n ká ní ìdáríjìn láti ọkàn wa, kí gbígba ara Olúwa àti jíjẹ àti mímu ẹ̀jẹ̀ rẹ̀ kí wọ́n bá jẹ́ àìsàn àti kò ìjì fún wa.
Ẹ ṣé. Ará, ní ìparí, ohun tá à ń bára wa sọ lówùúrọ̀ ni pé aburú ni ìpínyà jẹ́ nínú ẹbí, nínú ìjọ, láwùjọ. Aburú ló jẹ́. Tá a bá sì pé nǹkan ní aburú, ẹ jẹ́ ká yàgò fún un. Tá a bá jẹ́ ọmọ Ọlọ́run nítòótọ́, ẹ jẹ́ kí a gbàdúrà. Olúwa Ọlọ́run wa, a bẹ̀bẹ̀ pé kí ẹ sọ wá di ọ̀kan nínú Kristi.
Àmín.
Kí ìjọ yín kí ó lè tẹ̀síwájú.
Àmín.
Kí ẹbí wa kó lè tẹ̀síwájú.
Àmín.
Kí àwùjọ wa kó sì lè dára fún un.
Àmín.
Bàbá, ẹ jọ̀wọ́, ẹ ràn wá lọ́wọ́ o.
Àmín.
Gbogbo ẹ̀mí ìpínyà nínú ayé kọ̀ọ̀kan, Olúwa, ẹ bá wa lé e jáde.
Àmín.
Kí ògo kó jẹ́ tiyín níkẹyìn.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ lówùúrọ̀ yìí, a gbà ládùúrà, oore ọ̀fẹ́ Ọlọ́run kó tì yín lẹ́yìn.
Àmín.
Oore ọ̀fẹ́ Ọlọ́run kó gbé yín lọ síbi gíga.
Àmín.
Kí ọkàn yín kí ó balẹ̀.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.